Ẹ kú déédéé wo. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Ah, religion is very, very important. Kí wọ́n wá spiritual, ó wà important, but religion with wisdom ó wà important too. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀yọ̀kan tí mo bá sọ̀rọ̀ ni White Garment Church ló ń lọ. Ó wá sọ fún mi pé for 2 weeks nígbà míì, òun ò ní bọ́kọ òun sùn. Mo ní for me o, personally o, I'm not talking about anybody o. Ọlọ́run ò rorò tó tó yẹn. Tí Ọlọ́run ò bá fẹ́ ká máa ní ìbásùn pẹ̀lú ra wa, kò ní fún ọkùnrin lóko kó fóbìnrin lóbò. Mi ì sọ pé kí wọ́n má gbọ́ Ọlọ́run ẹ gbọ́ o, but for 2 weeks kó má bá ọkọ ẹ sùn, ṣó pa èèyàn ni? Because religion now is like a business ní Africa. Wọ́n ti yí gbogbo ẹ̀ padà. Ọkàn yàn òun ní ìgbàgbọ́ yàn, ẹlòmíì ò mọ̀ yẹn. Kì í ṣe pé tá bá ń gbààwẹ̀, tá bá ká má jẹun. Sometimes o lè gbààwẹ̀, kì í ṣe oúnjẹ nìkan. O lè gbààwẹ̀ pé nǹkan tí mo fẹ́ràn yìí mi ní ṣe, bóyá jewelry, mo lè má lo jewelry for 3 days, mo lè má gossip for 3 days. Àwẹ̀ nìyẹn. Àná rẹ̀ ti rí sìn, àwẹ̀ kọ́ ló máa save yàn. Ó lè má gbààwẹ̀ kí iṣẹ́ ọwọ́ ẹ̀ kó má dáa. Àwẹ̀ yẹn kò lè save ẹ̀. Mo kàn sọ fún ni pé to èmi o, personally o, I don't know about anybody, èmi ò lè deprive ọkọ mi sex for 14 days, because ọkùnrin tó yẹ pé every day lẹ́jọ́ ní sex, and for 14 days ló ní pé wọ́n jíṣẹ́ fún ẹ pé kó má bàa sùn, tó bá lọ báyàn sùn tàwa á máa bínú. Kí ló ń bínú fún? Bí ó sì mọ̀ pé ọkọ ẹ kò lè ṣe kó má ní sex, kí ló ń bínú fún? Èmi ò sọ pé kí wọ́n má gbọ́ Ọlọ́run gbọ́, but a máa ń go to extreme jù ní Nàìjíríà ń gbà mí. A ti gbàgbé pé Ọlọ́run kò wo pé à ń lọ sí church, kò wo pé à ń lọ sí mọ́ṣáláṣí. Nǹkan tó ń wò rèé. Who are we? Because a lè máa tan àwọn èèyàn jẹ, a lè tan ara wa jẹ. Ẹlòmíràn tún tan ara ẹ̀ jẹ, bó ṣe lè tan Ọlọ́run jẹ, ó lè tan Ọlọ́run jẹ. Nǹkan tí mo sọ fún nìyẹn. Èmi sọ pé kí èèyàn máa believe náà Ọlọ́run o, èmi náà believe náà Ọlọ́run, but to me, religion to me now is kindness. Who am I tí gbogbo àwọn èèyàn rí? Who am I nígbà tí wọ́n ò rí mi? To me personally, that's my religion now, because some people now, they are full of devilish activities. Àwọn lẹ́dẹ̀ máa bá ní church, àwọn ló máa máa fast, àwọn ló máa lọ sí mọ́ṣáláṣí, wọ́n á kírun títí gbogbo orí àti black ń bí, bọ́ iṣẹ́ ọwọ́ wọn kò dáa. Ẹlòmíì tó bá sọ pé máa jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀, kò ní ṣàmì, because iṣẹ́ ọwọ́ ẹ̀ ò dáa. Ẹlòmíì dẹ̀ máa ṣàmì because psychologically wọn wà okay here, wọn ò lè discern from the bad and the good. Ẹlòmíì bá tó ń ṣe to her or him, ó rí bẹ́ẹ̀ pé nǹkan tó ń ṣe ó bójú mu ni. Èmi ò sọ pé kí wọ́n á believe náà Ọlọ́run o, but I can't deprive my husband of sex for 2 weeks torí wọ́n jíṣẹ́ fún mi. Sometimes èèyàn lè deprive ara yàn, bóyá nǹkan mi ṣẹlẹ̀, bóyá yàn sick, but kì í ṣe pé torí wọ́n jíṣẹ́ fún mi. That's all I'm saying. Personally to me o, ẹlòmíì lè sọ pé you are wrong o, which I will accept, but Ọlọ́run ò rorò tó tó yẹn. Tọ́lọ́run bá rorò ni, àwọn kan ó yẹ kó máa kú pẹ́pẹ́pẹ́ sójú títì ní kó máa pa wọ́n, because iṣẹ́ ọwọ́ wọn ò dáa, especially ní Nàìjíríà tá a ti wá. Ọ̀dájú ó pọ̀ Nàìjíríà. A ti rí àfáà sìn, wọ́n máa bórí èèyàn lọ́wọ́ ẹ̀. A ti rí pásítọ̀, wọ́n máa bẹ́ òkú àwọn èèyàn lábẹ́ church wọn. Religion is something else to you. Wọ́n ti fi religion, wọ́n ti fi ṣe bread, wọ́n ti fi kó wa lómi ọbẹ̀ lọ. But people are waking up now. Ọlọ́run òróró tó tó yẹn o. Ọlọ́run sọ pé ká sìn òun pẹ̀lú òtítọ́, pẹ̀lú inú mímọ́. Nǹkan tá a bá ní gbà kó ṣe fún wa, ká má ṣe fún ọmọlàkejì wa. A lè tán Ọlọ́run jẹ o. Nǹkan tí mo sọ fún nìyẹn, because ó náà ó suspect ọkọ ẹ̀ sí bóyá ó ní àfíà níta. Mo lè sọ fún pé ìwọ ló fà á.
Ẹlòmíì á ní wọ́n ní kó má bọ́kọ òun sùn for 21 days. Ẹlòmíì á ní òun lọ sùn sí church. Ọlọ́run òróró tuntun yẹn, wọ́n ti jíṣẹ́ yẹn fún mi. That's why tí máa lọ sí church sí, mo máa ń jẹ́ kó mọ̀ kó má jíṣẹ́ fún mi, because iṣẹ́ yẹn ló máa lọ́kàn mi tó yẹ pé mi ní lè wá ṣe nǹkan tó yẹ kí n ṣe mọ́. Gbà tí mi pààyàn, ọkàn mi mọ́ séèyàn. So ẹ má jíṣẹ́ fún mi, ẹ kàn pray fún mi. That's all I will tell them. Tí bá lọ sí White Garment Church, ẹ má jíṣẹ́ kankan fún mi, because a lot of àwọn èèyàn ló wà lamẹ́ríkà yìí sìn, kò sẹ́ni tó ń jíṣẹ́ fún wọn. They go about their business daily. Wọ́n ń ṣiṣẹ́, wọ́n máa lọ síbi iṣẹ́. Ẹlòmíì, wọ́n máa jíṣẹ́ fún ní pé nǹkan tó máa jó máa wọlé wá bá. Irọ́ pátápátá nìyẹn o. Nǹkan tó máa jẹ kò ní wọlé wá bẹ́ẹ̀. Kò sí manna kankan tó ń fall from the sky anymore. Ó máa lọ ṣiṣẹ́, ó máa lọ wá ní. Ìgbàgbọ́ mi is embedded here. Ẹ̀wọ̀n kò lè purọ́ fún mi. Nínú Christianity lọ bí mi sí. Mo lè má máa lọ sí church 24/7, but I believe in God. I believe that somebody created us. I'm not going to be evil to anybody, and if you are evil to me, back to sender. But pé èèyàn kan máa jíṣẹ́ fún mi pé kí n má bọ́kọ mi sùn or àwẹ̀, kí n má sùn mọ́kọ mi for 21 days, kò lè ṣẹlẹ̀. Ìgbà míì mo lè má sùn mọ́ náà because a ti dàgbà, a ṣe ìgbà tá a ṣe ríra wa, but yẹn ò sọ pé máa tẹ̀lé nǹkan tẹ́ sọ fún mi. Àìmọye ilé tó ti dàrú when you deprive of your husband or your wife certain things. Ó máa di pé conflict nínú ilé, ẹ máa máa bára yín jà, because sex is very, very important in a relationship. It's not the most important, but it's one of the most important things in a relationship. Cohesiveness máa wà láàrin yín, ẹ máa feel appreciated, ẹ máa feel loved. Kọ́kọ́ ẹ wò ẹ, kó appreciate ẹ, kí ìwọ náà wò kò sójú tì. Ẹlòmíà tún gbé Christianity wọ bed. Ọkọ àníkàn ṣe kankan mi lè ṣe when there's nobody there. You are doing everything with your husband, you are doing everything with your wife. Ẹlòmíà sọ pé òun ò fẹ́ ṣe báyìí pẹ̀lú ìyàwó òun, bó ló ń ṣe pẹ̀lú àlè níta. Tó bá yá, ìyàwó náà ó lè ṣẹ̀gẹ̀rẹ̀ àbí ẹsẹ̀ gẹ̀rẹ̀ lọ síta, ó lè lọ ní àfíà. Àwa ní ayé ló dùn tó yìí, òun náà bẹ̀rẹ̀ sí ní àfíà. Introduce yourself to good things. Sex is like an exercise, especially ní Nàìjíríà tó máa ń mú ooru yẹn. Lómi wọ́n máa ní sex, wọ́n bá máa jáde báyìí, wọ́n máa dàbẹ́ ni pé wọ́n lọ sá marathon ni. But kí wọ́n wà careful náà, because health wise náà, gbà míì wọ́n máa ní kí wọ́n máa tí ní sex tó bá lè climb five stairs, máa tí ní sex, especially àwọn tó ní CHF, congestive heart failure. Wọ́n máa sọ fún ọkọ tó bá lè climb five stairs, kó má ní sex. Ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ lọ. But èmi personally, to me, religion is kindness. Ẹ ṣe dáadáa, because èèyàn kan wà lókè yẹn tó ń wò wá. A lè purọ́ fún, a lè purọ́ fún ìyá, a lè purọ́ fún bàbá, a lè purọ́ fọ́kọ, a lè purọ́ fáya, a lè purọ́ fáwọn ọmọ wa, a lè purọ́ fáwọn ọ̀rẹ́ wa, but a lè purọ́ fọ́lọ́run, because he sits up there, he's looking down on us. Ọlọ́run ní mú gbogbo wa o, àdẹ̀ ní bọ́ ọjọ́ lọ́jọ́ lọ. Peace out. Ire.